Martins, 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 Martins Palava, yeah. Martins Palava, yeah. Martins Palava, house of trouble, full of drama, double, double, na so so palava. Every day, e be egbato, na all the way. Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ní ìdílé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ilé wọn full of drama, ọ̀dẹ̀dẹ̀ wọn full of trouble. Martins, Martins Palava, yeah. Only sweet when there is love. Can we just live in peace so we can live in one accord? Only when there's true love, we can grow together. We can live in harmony. We can achieve all our dreams only if there is true love. Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ní ìdílé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ilé wọn full of drama, ọ̀dẹ̀dẹ̀ wọn full of trouble. Martins, Martins Palava, yeah. Martins, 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 Martins Palava, yeah. Martins Palava, yeah. Martins Palava, house of trouble, full of drama, double, double, na so so palava. Every day e be egbato, na all the way. Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ní ìdílé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ilé wọn full of drama, ọ̀dẹ̀dẹ̀ wọn full of trouble. Martins, Martins Palava, yeah. Only sweet when there is love. Can we just live in peace so we can live in one accord? Only when there's true love, we can grow together. We can live in harmony. We can achieve all our dreams only if there is true love. Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ní ìdílé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ilé wọn full of drama, ọ̀dẹ̀dẹ̀ wọn full of trouble. Martins, Martins Palava, yeah. Martins Palava, Martins Palava.
Nítorí mo fi dáa kéèyàn ọmọ lẹ́yìn níbi kan bí bàbá nírú rẹ̀ ń kọ́ ọ̀gá wa lọ ka sọ́sọ́ ti bá ń kọ̀ fọ̀mọ́tì ẹ̀ fọ̀mọ́tì gbogbo ẹ̀ dànù.
Ẹ̀rẹ́ ni wọ́n. Bẹ́ẹ̀ ni, ìwọ ó rò pé ó gbọ́n àbí bẹ́ẹ̀ kọ́? Ọmọ ojú òní tó wá, ó ní 10,000 ló fóun.
Ẹ mo fi pọ́n ọ lé ni.
Kó àpọ́nlé. Èmi sì sọ fún ọ para ìyá tèmi ò yá, mo ní di 12,500 Raimi, o ò lè fún mi. Mo tún ní mo ní 2,000 ní owó yìí o, fún mi ní 10,500, o ò tún lè fún mi. Ọmọ kan wá wá, èmi tí mò ń dáná fún ọ láti jọ èyí tí mò ń fún ọ lóúnjẹ, yín túbọ̀ ẹ̀mọ́ rẹ̀, yín túbọ̀ tọ́jú rẹ̀ abẹ́ oúnjẹ rẹ̀ kó o bá lè jẹran méjì. O ò rí gbogbo oyún ro, o wá fọmọ ní 10,000, o ò lè fẹ́ mi ní 10,500. Ah, kò sí wàhálà.
Ẹ wò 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 sórí mọ́sí mi gbọ́ o. Bó ṣe wo 10,000 tí mo fọ́ mọ́ mọ́ lọ́ọ́ gbà lóònù ni o, torí rẹ̀ sì ni mo mọ̀ọ́mọ̀ fi pọ́n ọ lé ni.
Bẹ́ẹ̀ni.
Jẹ́ tó béèrè owó lọ́ mi, ọ̀ pé kò sówó lọ́ mi ni. Mo ti promise yẹ pé kọ́ lọ́mọdé ya rẹ̀ ọ̀gbádùn kéde oṣù tí ń bọ̀ ń fún ọ lówó mi, sọ́ọ̀ mi ti yọ, wọ́n bínú.
Ìyá mi ò tí wà gbádùn ní ìsìn náà bá mówó.
Ń fún ọ yìí tí ìlówó lọ.
Ìṣẹ́jú kan péré ló kù, ìṣẹ́jú kan, gbogbo nǹkan tó wà lórí ibi ọ̀gá ò rí, ọ̀nà mẹ́jọ ló wà.
Mọ́ gbàbí ayé, mọ́ gbàbẹ mú mi o, mọ́ gbàbí obìnrin mú mi o, mọ́ gbàbí obìnrin mú mi. Wọ́n ti sọ wọ́n níbi mo gbà wà ní gbàbẹ lọ torí ẹ̀ lèmi lè fi gbà náà bí mo bá gbà wá lọ o. Mo mọ́ gba rọ́wé ni o, mọ́ gbàbí obìnrin mú mi o, mọ́ gbọ́jà jọ sọ láàrin ara wa.
Bẹ́ẹ̀ni.
Tó bá yẹ pé kémi náà ṣe tèmi di fún ọ padà, kémi náà gbé ọkùnrin wá fún ọ, kí ìwọ náà kó fún ọkùnrin lówó, tó bá yẹ pé nítorí fẹ́ràn kájọ síbẹ̀ wọ́n jẹ́ one one.
Kò sí Kò sí ní tèmi fẹ́ fi gbogbo oyún ṣe sórélè ọ̀gá ti rí iná.
Jẹ́ n fún ọ ní.
Ẹ ó ṣẹ̀ṣẹ̀ mọ̀nà tó yá ni, ó yá yá, down down down. Bó ló forúkọ sí tẹ́lẹ̀? So o tún fẹ́ kà mọ́ kà á?
Owó gbogbo sálárì tó kù náà nù.
kà á, Mọ́ kà á.
Irọ́ jẹ́ mọ̀ pé mo lè fẹ́ ra
Ń lọ fi hàn gá o, alákọ̀ọ́rí aṣẹ́wó olè.
Látúndùn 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 ọ̀dà báyìí ó sì gba gbogbo owó lọ. Ọ̀dájú wà ní ọ. Ayé ti fi omi mú mi, ayé ti fi omi mú mi. Ayé pa amúlẹ́ká, ayé pa amúlẹ́ká, ọmọ tí yóò bá rọkọ̀ lọ́la, ayé pa amúlẹ́ká.
Tani?
Ẹ káàsán. Ẹ káàsán, ẹ yọjú sí wa o. Ẹ káàsán.
Ta ni? Kí lẹ fẹ́?
Káàsán, àwa náà ò kéré ńlẹ̀, ẹ káàsán.
Ṣé ìwọ lọ̀kẹ́lẹ̀ kọ́?
Bẹ́ẹ̀, èmi ni.
Kí ló dé? Kí ló sọnù? Kí ló ń wá? Ta ló béèrè?
Mò ń wá service apartment ni, àwa ṣe nǹkan ládùúgbò yìí. So àwa nídìí service apartment tá a lè wà. Àwọn yòókù mi gan ti wá, wọ́n ti wá lọ, èmi náà wá ń kọjá bọ̀, mo wò pé ah, ilé yìí fine ni, ah, kí n ya bí bóyá service apartment ni.
Òpònú ni ọ ni. Nígbà wo náà rí lérin gidi báyìí tí wọ́n kọ́lé bíbá wọn bá gbé èrè kalẹ̀? Ṣé irú ilé báyìí gbọ́dọ̀ jẹ́ ilé sáfíìsì? Ọ̀fẹ́ lè pè ń lè fọganáísà gan. Ah, ilé olówó lè yí, èmi mú kọ́ fúnra mi. Bọ́ọ̀bà wá sáfíìsì apartment ọ̀ lọ wájú ni ilé eléyìí èsè ilé sáfíìsì.
Nǹkan tí mo mean ni pé ibi tí a lè gbà fún bíi 4 days Or bíi 5 days yẹ tí ó ju bẹ́ẹ̀ lọ.
Tẹ ẹ fẹ́ rẹ́ǹtì? Ìwọ lọ táwọn rí nǹkan ìṣèyàn sẹ́ranko wèrè kọsẹ̀ ń sẹ́jẹ̀ ẹbí irú rẹ̀ náà bá wa gbàlè ayé agbájúlé yìí tálálùbọ́sà ń ká héré nígbà irú rẹ̀ náà bá wà gbarulé léyìí sórí bí irú rẹ̀ ọba gbalé sọ́mọ àwọn ilé kan tí wọ́n kọ́ tán tí wọ́n máa fàpò símẹ́ǹtì tí wọ́n máa fi ṣe wíńdò rẹ̀, àwọn tí wọ́n bá gbọ́ ìwọ òní lẹ́kùn kò ní kọ́kọ́rọ́ ilé tírú yín máa gbànú ẹrù wo ló ní tẹ́lẹ̀ tó lé oko ẹ́ o lè wá bọ̀ kan lé rẹ̀ nù rẹ̀ ń dùn ọmọ pé ẹni tí ọkàn náà ni ó padà tu sọ́ọ̀mù ti yọ sítọ́ bá fẹ́ gbalé tó lè jẹ́ téèsì irú rẹ̀ sọ ọmọ àkọ́bọ̀jú rẹ̀.
Bẹ́ẹ̀.
Tó bá ti ń lọ tààrà bí ọ̀nà òtí dáhùn ọ yànú gbó, ó sì rí Banana Island, kì í ṣe tèkó ibi táwọn ọ̀gẹ̀dẹ̀ pọ̀ àtàwọn kókò gùdùgùdù, ibẹ̀ ló ti rí ilé ọ̀rọ̀ àwọn ilé kan wọ́n rẹ̀ lájì, wọn ò ní rẹ̀ lájì, àwọn ilé tí irú yín mọ́ gbànú kì í ṣe irú ilé ilé sọ́ọ̀mù ti yọ ilé olówó lélẹ̀ o. Tó bá gbọ́ yẹn mo ra lẹ̀ rẹ̀ lásán ọ̀rá family house yín bó ṣe ń wo géètì Kútọ́nù géètì ni o. Ó sì gba custom paper ẹ̀ báyìí tí ilé jẹ́ nìkan ó disturb mi. Mo mọ̀ fún I know my right, kódà mo mọ left mi. Sọ̀rọ̀ mi ti yọ tó bá pò òkè báyìí ọ̀rọ̀ àwọn sáìsì lè ru yín bó sì jẹ́nu ọ̀kadì àti pé BQ lẹ́yẹ kọ́ ọgbà mọ́gbàlẹ̀ gidi o, kò mọ́ waste owó àwọn òbí ẹ̀ ọ̀kadì.
Tí mo ti ń wálé káàkiri báwọn. Ẹ jọ ẹ níbi nǹkan tí mo lè gbà fún bíi 4 days tí gbogbo ò ní ju 70,000 lọ.
Come again.
Ibi tí mo lè gbà fún bíi 4 days tí gbogbo ò ní ju bíi 70,000 lọ.
70,000 ní ilé tí o fẹ́ gbà jọ 4 péré. Ẹ̀yin mélòó?
Àpọ̀ náà àbí mẹ́rin àbí márùn-ún.
Mo sọ pé bí èrò rìdíìmù lọ́kà ni ẹ̀yin mẹ́rin péré náà ni lẹ́wàá lo bẹ̀ fúnjọ́ 4. So tí wàá ṣàlàyé fáwọn òbí rẹ tí wọ́n bọ̀ sanwó.
Ẹ̀mí mo fẹ́ sanwó fúnra mi.
Ìwọ? Ah, ìwọ ní 70,000 lọ. Ah, wọ́n mọ̀ dára owó mọ̀ ponú o, àbẹ́ rí nǹkan àbẹ́ ẹ̀rọ lọ ta ló àyẹ̀wò kí wọ́n lè ní 70,000 lọ? Báwo mo ti ń wo tó ṣe wájú bí ọpọ́n búrẹ́dì, mo ti èmi ò fọkàn sí pé o lè ní ₦30 gan lọ́wọ́. Kò sí ìyọnu, ojú náà ní rojú sànú, kì í ṣe pé owó tó dá kọ ni o 70,000 kò jẹ́ owó tẹ̀mí fi ṣe fàájì lọ bí n bá ráyè bọ̀ sí solid worth kò tó mi ná èmi ayé ní bá mi náwó 30,000 2 minutes tí mo fi mọ náà ìwọ bá àwọn èèyàn tí wọ́n mọ̀ mí. Mo fọ́ crocodile gan. 70,000 ẹ̀yin mẹ́rin ló sì pè yín. Ṣé tí n bá fún yín láwọn sọ̀kan sàn ọ́ tẹ̀lé?
Ẹ já gbọ́.
Ṣé ẹ mọ tọ́lẹ̀tì?
Dandan nìyẹn.
Ẹ mọ tọ́lẹ̀tì, ẹ mọ dáná tẹ́ mọ lọ kísìnì?
Dáná, máa ń jẹ.
Wọ́n náà mọ wẹ̀ o, tẹ́ mọ wẹ̀, kò sí wàhálà. Ṣé ẹ ìjà oṣù ọ ẹ lóṣò táwọn kan bí alóṣòmọ̀ṣù ni o, àwọn kékeré tó bá ń gbọ́ sọ̀rọ̀ ń gbó àwọn nu bí wọ́n bẹ̀rẹ̀ báyìí wọ́n lọ fa nǹkan ní.
Àìlóṣù.
Ẹgbẹ́ òtí lẹ́yìn mi náà tẹ̀ ti wojú rẹ̀, ojú ẹ̀ fresh, ó dàbí Fresh FM, kò sí wàhálà. Owó wa ń kọ́, owó tọ̀sán?
Owó wà ní.
Okòwò lọ báyìí.
Ṣùgbọ́n owó tó wà bí ò tí ì pé.
Ẹ
Ṣé mo lè san èyí tó bá wà nílẹ̀ báyìí kí n kó yòókù wà lẹ́yìn?
Babaláwo gbọ́ mọ́kà mọ́kà wà sórí babaláwo gbọ́fá kò gbọ́fá owó ètí wọn báyìí ṣàyẹ̀wò báyìí ifá lónìí ọlọ́ngbórí wọ́n máa fi sábẹ́ kinní báyìí ní abẹ́ ọ̀pọ̀n yóò tiẹ̀ pé Èkó ló ti wá.
Èkó ni.
Ibi owó èlò ti hàn àárẹ̀ kan ní máa ná nínú òtí tọ́ba nígbà tá a náà fi ná nínú òtí ń bàdàn ipò àkàrùn rẹ̀ bọ́ bá bẹ̀rẹ̀ orin báyìí tó máa ń gbé tẹ́ bá jí mi lówó ẹgbẹ́ pé lẹ́nu epo wàsó ni a mọ̀ sílé lórí báyìí wàsó ọmọ bẹ̀rẹ̀ àwa náà wá sí lọ láti di àràbà ò ní dààmú ẹ kò sí ìyọnu ẹ ń gbò lọ fẹ́ kó wá.
Ọ̀la à ń bọ̀ lọ́la.
Sọwárí tíwèé àti tọ́lẹ́ẹ̀tì ni mo gbó àmẹ́mọ̀ sanwó náà o, prepaid meter ni o, sọ́mi ti yọ ọ̀kadì ó sòrí rẹ̀.
Màá wá lọ́la.
Ní ọ̀la àbí? Kò sí wàhálà, bọ́ bá ti dé èmi náà lọ́ọ́ bà ọ̀kadì mọ̀ dáadáa rọra ń bẹ̀ o tọ́ bá tọ́ ara àwọn ẹlòmíì náà tí wọ́n bá tún fẹ́ gbalé apartment náà tún wà so ti gbọ́. Raimi ẹ Raimi sá ẹ wò gbá mo ti ṣògùn owó ẹ wá wò gbà tí ń jẹ́. Ah, ah, ah.
Èyí gbọ́dọ̀ mú ìdá mẹ́wàá lọ ṣọ́ọ̀ṣì àfi kí n dárún ni, torí déètì tí wọ́n fún mi pé oògùn owó oògùn òṣìṣẹ́ kò ṣiṣẹ́ ńgbà náà. 70,000 àbótẹ́ẹ̀lì ló fẹ́ gbà ni. Ọmọ lè padà wá kó pé kò ṣeé ṣe mọ́ láyé, kò jẹ́ padà wá, kì í tiẹ̀ sówó eléyìí àkàtọ́ wọnú ẹ̀kọ́ ni kò tún jáde mọ́. Mọ̀ dáràn. Ọlọ́mọjọ́gọ̀ mọ̀ travel o, ọlọ́mọjọ́gọ̀ tó mọ̀ travel kò tó mọ̀ travel kò tó mọ̀ travel kò tó mọ̀ travel o.
Martins, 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 Martins Palava, yeah. Martins Palava, yeah. Martins Palava, house of trouble, full of drama, double, double, na so so palava.
Ráìmí ò lè jẹ́ kí n wọlé náà, kí ló ṣe tó fẹ́ jẹ́ kí n wọlé?
Àdúgbò ń bọ̀, bí mi mo ní bọ̀ ń bọ̀.
Ó dáa náà, mo ti gbọ́, mo máa dúró.
Ẹni àgbọ̀ mọ́ bọ̀ àti ìgbẹ́ ìkùlé wò rẹ̀. Léèkìá, léèkìá, léèkìá.
Kí ni?
Gbogbo ẹ̀kọ́ sáà máa wọlé kọ́ máa wọlé.
Mọ́mọ́ bá mi ṣe gbogbo.
Kí wọ́n mọ̀ bọ́ sí tó lè re fẹ́ mọ ẹrin sí tó yẹ pé bọ́ bá ti ń gbé lọ́mọ ta ló tún mọ ìbèrè ìjọ ọjà bí kò wọlé kó lu ọ́fíìsì tí ó ń gilé lọ ni òpònú.
Kí ló ṣẹlẹ̀ tó fi jẹ́ n wọlé?
Kí tòní ọ̀ya ìkọjú báyìí, ọ̀ya díjú, ṣé o ti dì í? Ọ̀ya lajú kọ wẹ̀yìn, ṣé ti rí?
Ọ̀rẹ́ mi ń bolo ti àrówó ni.
Ẹ wo ibi mo ti rí kọ́ ló ṣe pàtàkì o, bí kò ṣe bí n ó ṣe náà sọ̀rọ̀ pé mo sọ fún ọ, mo lóbìnrin tí bá ń bá ọkùnrin jìyà bọ́rọ̀ bá dé ó yẹ kó jẹ́ o.
Àṣé ní o ti dá fáwa náà báyìí.
Ẹ yóò dà fún ojú ọ̀dà kọ́ ó ti dáa ní ìwọ náà wò.
Olúwo sí ọkọ mi.
Gbogbo àwọn kìí
Kí ni?
O ti gbé mi sí vibration, o ti gbé mi sí vibration, o ti gbé mi débẹ̀.
Kí ló wá ṣẹlẹ̀ báyìí?
Sọ wá rí bó ṣe wá dé sọ̀rọ̀ owó yìí, èmi kàn ra mú chẹ́ńjì orí rẹ̀ ni o. Àwọn rápà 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 mo dì í sínú pólíbàgì ni ọ̀gá tó báyìí ó tó mẹ́rin.
Irọ́ ni o, ṣé ń ká wọlé wá lọ wò?
Ó ṣe má kánjú, má kánjú túlú ọ̀nà ìgbàrí òṣè tì lọ́bẹ̀ jẹ́ n bẹ̀rẹ̀ láti bí. Mo mọ̀ dára fún ọ lónìí ni ẹ̀yin ẹgbẹ́ àì ẹ má jà o ń bọ̀.
Àwa nìkan tán.
Rékìá.
Lóòótọ́.
Gbogbo àrà tó bá wù mí ni kó fowó ìjà Ìmọ̀ ṣeré o, ìmọ̀ ṣeré o, ìmọ̀ ṣeré o, má jẹ́ kíkí ní yẹ́fóònù yọ yọ sọ̀rọ̀.
Ṣé ṣe pé òun ṣeré báyìí? Lẹ́yọ̀.
Ǹjẹ́ ìbálẹ̀ mọ́ ló yẹ́fóònù. Rékìá. Ọba ń gbọ́ bọ́lọ́mọge balẹ̀ wá mi wá, Àjàní ń àwọn yọ bọ́lọ́mọge balẹ̀ wá, bọ́lọ́mọge balẹ̀ wá, Àjàní ń àwọn yọ, Àjàní ń àwọn yọ bọ́lọ́mọge balẹ̀ wá. Bọ́lọ́mọge balẹ̀ wá mi wá, àwọn yọ bọ́lọ́mọge balẹ̀ wá mi wá.
Martins Palava, Martins Palava. Ilé wọn ó kún fáriwo, ilé wọn ó kún fún wàhálà tó pọ̀.
Sẹ́yìn pé bọ́lá wọn bá pọ́n òkú lé ilẹ̀ rẹ̀ jìn, aṣọ rẹ̀ náà tó tóbi tí mo wá mọ̀ kọ́gà lè fi kí ibi ilẹ̀ ń filẹ̀ rí ọ̀gá yọmọ dín kí bí àkọ́bí ọmọ ní.
Trouble sleep, yanga go wake up.
Ti fi ṣiṣẹ́ ẹ̀rọ òpè ṣe fọ́tò kankan háì. Àwọn ká máa gbé lọ tọ̀. Wọ́n lọ àfi bí ìgbà téèyàn fẹ́ ti ọmọ láńkè àmàlí kan o. Yóò gbé kínní rẹ lọ sí wàhálà. Ẹ wọ́n kó kírímù àbí ṣé wọ́n tún lo kírímù ìjọ mẹ́rin náà ni ìjọ mẹ́rin wọn ò lè lò tán. Look me, look me, I look you very well. Ọ̀jẹ̀rì òun ọ̀tánjú ni àfi bí náà ló jìn ó pò hàn yín lónìí sọ́ọ̀ mi ti yọ bàbá kú ní ọba ìjọ márùn-ún wọ́n dọ̀ padà bẹ́ẹ̀. Ọmọ ọlọ́mọ kan mọ́ kó bàbá bó ń bàbá kẹ̀ǹdáàdé gbàdé èsì gbìyànjú fẹ́ èso kan. Ẹ fine well looking sense. Ah, ibẹ̀ lẹ́wà ẹ̀wà náà ẹ̀yin àmọ́ ṣe léègbé ọkàn rẹ̀ ń tì í lébẹ̀ ni tẹ̀lé wọn dáadáa dúró lọ́dọ̀ Kejì rẹ mẹ́ o. Wọn náà kú òǹbẹ́ o. Òun ó sì dẹ́ mọ́ ni yọ wàá lọ tán pọ̀. Èrègbè ó ti mọ́wọ́ bàbá wọn jù. Ọwọ́ bàbá wọn lòún àmọ́ bí wọ́n kàn pa ní àkókò mọ́. Ẹni tí ọ̀gbọ́n láwọ̀ èbò ó lè bàbá tètè dọ́gbọ́n ara ẹ̀ báwọn yóò yíwọ́. Ìwọ ló tún kù. Fúláwà lásán làwọn ilé òun ọ̀jọ́ létí èèyàn ń gbé. Wọ́n mọ̀ pé àwọn ò rí fọ́tò olúwa rẹ̀ ń sọ fún wa ni ńlẹ̀ sìn mi ọ̀gbà kí n máa lo fọ́tò pé mo wà photogenic. Ẹ̀yìn kò lóye kó lọ nù stọ̀ ń sì ti fòfin dè wọ́n ẹ wọ́n rí nù stọ̀ o, gbé nǹkan bẹ́ẹ̀ ni o, ń ti sọ fún wa bẹ́ẹ̀. Èmi fúnra mi ọ̀pọ̀lọpọ̀ ká Nàìjíríà bá mọ̀ mí ni ó yẹ kí wọ́n fi mí ṣe president. Ọpọlọ yìí ti pọ̀ jù. Bá a ti á ṣe lè tán yẹn sìn ń wá kílẹ̀ àánú yàrá náà ń wá kó kí wọ́n fi kí yàrá yìí lẹ̀ sá.
Martins Palava, Martins Palava. Ilé wọn ó kún fáriwo, ilé wọn ó kún fún
Ojú ọ̀fù kọ̀ǹpútà ni wàá mọ̀ sí welcome.
Troubles yanga go weka.
Ẹ̀ra lérí o.
Ah, ah. Wà okay o.
This is a regular apartment.
In fact, ó wà okay.
Makes sense.
Ẹ wá jókòó, ẹ wọlé, akọ̀wé.
Ẹ jókòó, ẹ jókòó.
Nǹkan méjì tí n kọ́kọ́ ṣe fún yín báyìí. Àbí ọ̀rẹ́ mi kọ́ yìí?
Bẹ́ẹ̀.
Ọ̀rẹ́ mi ni torí òun ló kówó wá, ó lè yan mí. Ẹni ó bá sì gbowó fún mi lè yan mí. Ó sọ ọmọlúwàbí o, àló tó ṣe dáadáa lánàá nígbà tó wá. Ẹ lọ tẹ́ yín lọ́rùn.
Ah, ó wà okay, ó wà okay, ó wà okay.
Regular apartment ni bó ṣe wà, kì í ṣe private. Sọ́ọ̀ mi ti yé yín. Ní wàá mú yín lọ master bedroom.
Okay.
Tẹ́yìn méjì ọmọ gbé, àmẹ́tò ó mú bì kan. Bí n bá ti padà dé, ẹ wá owó kan, ẹ lọ ra cosmetic, ẹ ra provision, ẹ ra pomade, ẹ ra bọ̀fìtì, ẹ ra mílíkì, ẹ ra àwọn food stuff, ẹ ra tí ó pọ̀. Níwọ̀n àmú yín lọ́dọ̀ ajá, ẹ lọ gbé iwájú rẹ̀ kó fi mojú yín ni. Tó bẹ́ẹ̀ ṣe ń wo ilé ibi ọ̀bá pa ó lè jẹ̀yàn méjì o.
Ó dà.
Bẹ́ẹ̀ ni ìsọjá tí mo gbá wẹ̀ tó ti yé yín, mo fẹ́ kó mojú yín kẹ́yìn náà mojú rẹ̀.
Kò sí wàhálà. Ẹ kò sí ọ̀nà.
Ẹ ra pomade, ẹ ra soft drink.
Ó dà.
Ẹ má bọ̀. Wọ́n bọ̀ ẹ̀dúró ti yín o. Ọ̀yá, ẹ wọlé. Ṣé bẹ́ẹ̀ ṣe ń wo obìnrin dialogue méjì wọn ni. Dialogue àkọ́kọ́ tí wọ́n bá rí tọ́yà wọn lẹ́nu sẹ́ wáò, àmọ́ bẹ́ẹ̀ bá tẹ́ wọn orí bẹ́ẹ̀dì, dialogue yìí lọ lágbára jù. Ìwọ pé wọ́n spell school, ọmọ gbọ́ SCHOL, ọmọ àwọn òpè owó mélòó ní bẹ́ẹ̀ nù school. Wardrobe ìpara tí mẹ́mẹ́ ìpara ọmọ mi ni. Ẹ dákun, ọmọ yìí, ṣé olóṣó ni àbí ìyàwó ilé rẹ̀? Ìyàwó ilé rẹ̀ ni. Mo wọ sọ bíi búrẹ́dì lèmi fi òpó lóṣó ni. Ọjọ́ ọmọ tí wọ́n dúró láwùlọ́wọ́ road ní 360. Torí ẹ̀mí mọ́ wá bíi bẹ́ẹ̀dì tó ti yọ, tó ti pé master bed ni, master ni. Kíní amúnútutù nu ẹ tẹ̀ gbé tẹ bá fẹ́ pẹ́ bá fẹ́ kó tutù sí ni. Ìkan tí gbogbo ẹlẹ́ inú bíi warmer tó ti yẹn, ibi tẹ́ ti máa sí omi nu, ẹ lè fẹ́ wẹ̀, ẹ lè fẹ́ gbogbo ara tẹ bá fẹ́ dá, ẹ ṣe bó ṣe wù yín, bó ṣe jẹ́. Kó mẹ́ ọ̀rọ̀ bàbá yìí. Wo sọsáré ìyá yín sítọ́ọ̀nù ilé ìtọ́lẹ́ẹ̀tì nù tó ti yé yín. Ẹ bá ti kí kọ́kọ́rọ́ bọ̀, méjì ń tẹ̀lé yìí, méjì ní tẹ̀lé náà. Ẹ dákun, ìwọ ọmọ wa lọ́rọ̀ bá sọ gbọ́n àwọn níyàwó ilé ni ọ. Sọ́ọ̀ mi ti yọ ọ̀pọ̀ ẹlòmíì lè jẹ́ ìyàwó ilé tí ò ní lẹ́kọ̀ọ́ lé. Ìmọ̀ mo ṣe ń wọ̀wẹ̀ ó ṣe é ṣe kọ́ lẹ́kọ̀ọ́ lé kọ́ ọmọdé gbẹ́kọ̀ tán. Sọ́ọ̀ mi ti yọ, wàá máa tún lè ṣe sọ́ọ̀ náà bó ṣe rí, bó ṣe rí bíi báńkì.
Àìfi ẹ̀dá mi sà.
Ètò wá ṣe pàtàkì kíní ìtìntẹ́ ẹ̀ máa yọ ń parí oṣù wọ́n jù ú nù sálángà o.
Ah, all right, sir.
Ẹ máa búlọ́ọ̀kù ọ̀nà ni o.
Ó yé mi.
Sọ́ọ̀ mi ti yọ, tó bá fẹ́ kọ́ náà búlọ́ọ̀kù ọ̀nà ní búlọ́ọ̀kù mọ́ o, wọ́n jẹ́ kọ́ kíní ó búlọ́ọ̀kù o.
Àmì sà, ẹ má worry, ẹ má worry.
Ta ni ó gbà nù yín? Ṣé bí jọ́ 4 àbí?
Ìjọ 4 sí 5 náà.
Mo ti bẹ̀rẹ̀ sí ka ọjọ́ fún yín látago 12. Aago 12 ọ̀la níjọ́ kan máa dé o. Mọ̀ pé ọjọ́ kan yòókù yóò dùn níjọ́ 3, láago 12 láago 12 ènìyàn máa dé o. Ọlọ́run mi ti yọ. Ẹ̀sùn ta kí n lọ fi alọ́bọ̀n mẹ́ta yòókù.
Ẹ ṣé.
Yes, sir.
Ọ̀kàrẹ̀ pẹ̀lẹ́.
Ǹlẹ́ o, irun ní bí òwú stóòfù wàhálà mọ̀ dé. Bó ló ti arí ìyàwó èbó ṣe ṣèdí bí ọmọ rí abọ́ ọlọ́ ẹ̀rí ọmọ iná rajaraja mọ́ rárá kúra. Ṣé kò.
Da.
Akọ̀wé. Ẹ ǹlẹ́ o.
Ẹ
Ẹ bóòlù.
Dáadáa.
Orí bẹ́ẹ̀ sì fẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé gan sa.
Lọ́ọ̀ tẹ̀lé ẹ lọ́nu tó lọ́wọ́ òkè ẹlẹ́nu gbọ̀ngàn bí odó yán.
Martins Palava, Martins Palava. Ilé wọn ó kún fáriwo, ilé wọn ó kún fún wàhálà tó pọ̀. Trouble sleep, yanga go wake am. For Martins own na so so wahala.
Báwo ni ṣe máa ṣe wo géètì sí ibà yìí? Ah, inú dáadáa wo nìyẹn? Ẹ́ ta lẹ́yìn béèrè o?
Ta lẹ́yìn gan?
Ah, níbo? Ẹ̀ ń béèrè lọ́wọ́ mi. Raimi! Ah, àbí irú. Raimi! Raimi! Ah, kí gbogbo eléyìí sìn? Ah. Bọ́ síbi. Bọ́ síbi. Ta làwọn eléyìí?
Ngbẹ́ ta ni? Ta lẹ wá, ta lẹ béèrè, ta lẹ fẹ́ rí?
Dẹ́mi lọ́nà ah! Ta làwọn eléyìí ń lé mi?
Wọ́n ní ta ni yín, ẹ sì sọ̀rọ̀ sí wọ̀ mi.
Ẹ dẹ̀ ń béèrè lọ́wọ́ wa.
Ah, ọtí dájú ibẹ̀ dùn mí ṣá. Ta lẹ́yìn? Come on, leave that door. Who are you?
Ẹ sà.
Ẹ?
Ẹ máa lọ, màá sọ̀tẹ̀ out.
Sọ́ọ̀tì kí ni?
Èmi náà mọ̀ wọn.
Kí wàá òkè ṣá?
Irú ọmọ fẹ́ tọ̀tẹ̀ ni.
Wọ́n dẹ̀ tún jókòó.
Ẹ sì jókòó, ẹ má má jókòó.
Tẹ gbowó lọ́wọ́ mi, tẹ gbélé fún mi service apartment, tẹ gbowó lọ́wọ́ mi. Mí tí mo máa fún yín.
Lójú ayé àbí lójú oorun, bójú mi ṣe rí tẹ́lẹ̀ kan tó débi inú o.
Raimi, get down to what going on here?
Ọ̀gá, mo kọjú sí yín, mo kọ̀yìn sí yín. Ọ̀gá, ṣé mo lè gbowó lọ́wọ́ èèyàn lẹ́yìn yín? Èmi gbowó. Ṣé kí àtàrí mi ni àbí mo ṣe mí dùn bẹ́ẹ̀?
Oh. Yes.
Ẹ má bínú sà.
Do I know you? Do you know me?
Service apartment náà fi rent fún wa níbi bí sà.
My house?
Service apartment náà gbé fún wa.
Is that why you remove all my frames, everything?
Kí ló dé ká kó fúrẹ́mù? Kò bọ̀ ní oríire burú ni ẹni dẹ́gbà.
And you still have the guts to go into my bedroom?
Bọ̀ ẹ̀yin lẹ̀ ń ṣó wa ń rúùmù gbà tàbí bíbá.
Mr. Man, will you please shut up your mouth? In my house? I only give you 5 minutes here. I want everybody out.
Ẹ wá jàre sórí ta yín.
Ẹ̀gbọ́n lọ́wọ́ wa.
I don't understand.
Ọ̀gá níbọn o.
Wa ti bá fi yín left, ilẹ̀kẹ̀ yín máa dọ́ọ̀bù níṣẹ́ wa.
Mr. Man, Mr. Man, Mr. Man, are you alright?
Martins Palava, Martins Palava.
Thank you very much.
What is this?
Gari?
Yes.
Why?
Yeah, it's Gary. Oh, sorry. When I checked the timetable, we are having Gary for dinner.
What rubbish is this? Gary this time?
Yeah. That's what we want for dinner tonight.
Calm down, just calm down.
Calm down for what?
No, let's.
I need to eat better food. What is your problem?
Sorry, ma. The key is with me.
Martins, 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 Martins Palava, yeah. Martins Palava, yeah. Martins Palava, house of trouble, full of drama, double, double, na so so palava, every day e be ẹgbàgbọ́, na all the way. Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ní ìdílé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ilé wọn full of drama ni, ọ̀dẹ̀dẹ̀ wọn full of trouble ni. Martins, Martins Palava,